Otasansan rédíò and TV.
A kì í hùwà òmùgọ̀. Òmùgọ̀ èèyàn ní máa kò ní ọ̀rẹ́ kò rí òsùn tí wọ́n á jẹ́ pé gbogbo ayé rẹ̀ pátápátá ọwọ́ tó ní òmùgọ̀ ni. Níjọ́ tí wọ́n bá mú sùúrù ní àwọn ọ̀nà bí àti ọba mẹ́díẹ ni fún di eléyìí.
Otasansan rédíò and TV.
Bàbá wa, kò ní rẹ̀ yín o, kò ní sú yín, ẹ kú àlejò wa ní gbogbo ìgbà. A tún ti dé o.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillahi rabbil alamin. Allahumma salli ala Muhammadi wa ala ali Muhammadi wa sallim. Akí Ọlọ́run, akí aláyé lọ́run Ànábì wa Muhammad Látara kíkí ànábì, akí gbogbo àwọn tí wọ́n ní wá lẹ́mìí àti àwọn tí wọ́n ní wá lára.
sallallahu alaihi wasallam.
Akí atọ́kùn ètò. Ọlọ́run kó dákun dábọ̀ kó máa dà yín láàmú.
Àmín.
Iléeṣẹ́ Otasansan TV àwọn rédíò Yorùbá káàkiri àgbáláyé, Ọlọ́run dákun dábọ̀ kó túbọ̀ jọ́ máa gbòòrò.
Àmín.
Ọ̀dà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa káàkiri àgbáyé náà tí wọ́n ń tẹ̀lé wa, Ọlọ́run dákun dábọ̀ mọ́dọ̀ rẹ̀ nìkan kan wọ́n rú.
Àmín.
Wala la hawla wala quwwata illa billah. Tọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, gbogbo ẹni ó bá fẹ́ tó fẹ́ sẹ́gun ọ̀tá láyé yóò jà lásàjẹ́.
Alásàjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ní là.
Tọ́ gbogbo èèyàn tó àpò òun fẹ́ ṣẹ́gun ọ̀tá, òun fẹ́ rúgbò òun lò, kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo bí ọba ti róúnjẹ ni ó ti jẹ́. Kò gbọ́dọ̀ jẹ́ tìfun lọ́rẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ ajẹ́yẹ̀yẹ̀.
Mọ̀rẹ́lẹ̀ mọ̀rẹ́lẹ̀ mọ̀ jẹ́ àwọn
Rárá rárá rárá, gbogbo ẹni ó bá ti fi ayé ẹ̀ síbẹ̀ wọn, ọ̀rọ̀ rẹ̀ fọ́ta láti mú bọ̀. Ṣùgbọ́n tó o bá ti jẹ́ ni tí ó pé tẹ́mi bá ń pọ̀ gan tí wọ́n gbóúnjẹ kalẹ̀, ah, ẹ̀sìn mo dúpẹ́ mo wà ní àwẹ̀ akọ́là àwọn ẹ̀sẹ̀ jẹ́ ń tán ni. Torí inú ń tọrọ rùn jù láyé fọ̀tà láti rí yẹn mú, ọ̀kan nú ẹ̀ ló jẹ.
Oúnjẹ.
Bẹ́ẹ̀ni, so tí yẹn bá ti èèyàn gbọ́dọ̀ jẹ́ ni tí ó pé yóò lè kó ẹnu rẹ̀ jíjẹ mímu, yóò lè kó ní ìjánu. Gbogbo ẹni ó bá ń kó òun fẹ́ ṣẹ́gun ọ̀tá, kò gbọ́dọ̀ gbé gbogbo ẹ̀mí àtọkàn rẹ̀ lé ẹnikẹ́ni. Alọ́gbẹ̀dọ̀.
Kò gbọ́dọ̀ gbọ́kànlé èèyàn.
Kọ̀rọ̀ gbẹ́rẹ̀ léèyàn. Ó gbọ́dọ̀ nígbàgbọ́ nú ara rẹ̀, kó gba ara rẹ̀ gbọ́, kó sì ní gbẹ́kẹ̀lé nú ara rẹ̀, kó afárá tẹ́lẹ̀ dùmarè. Torí pé ọ̀tá ọ̀kọ̀ rọrùn fọ́tà láti mú yàn, ẹni tí èèyàn rò pé òun gbẹ́kẹ̀lé tó pè lọ́rẹ̀ náà wọ́n padà lò nínú iṣẹ́.
Yálà ọkùnrin àbóbìnrin.
Kò síbi náà lè gbà. Ṣùgbọ́n tó o bá ti dúró tó dúró tó pẹ̀lú ẹlẹ́dàá rẹ fúnra rẹ, tó fi ẹnì kankan pé bẹ̀sí mi lélẹ́yìí, ah, kódà máa ẹ̀ ló mo fẹ́ sùn sí, kódà ẹ̀gbẹ́ ọ̀tún mi lélẹ̀ sùn. A kì í hùwà òmùgọ̀. Òmùgọ̀ èèyàn ní máa kò ní ọ̀rẹ́ kò rí òsùn tí wọ́n á jẹ́ pé gbogbo ayé rẹ̀ pátápátá ọwọ́ tó ní òmùgọ̀ ni. Níjọ́ tí wọ́n bá mú sùúrù ní àwọn ọ̀nà bí àti ọba mẹ́díẹ ni. Fún di eléyìí, kí ọ̀rọ̀ wa tó ní owó dàkún kó jọ ọ́, kó má jẹ́ kọ́wọ́ ọ̀tá ọ̀tẹ̀ wá. Gbogbo àwọn ọ̀nà tọ́ta máa ń gbà sọ èèyàn pé wọ́n fẹ́ mú yàn, Ọlọ́run kó gbé ajẹ́rí wọn. Wala la hawla wala quwwata illa billahi aliyyil azim. So
Nígbà tá a bá tún máa padà wá, a máa sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ yìí náà láti máa mú tọ́píìkì bàbá.
Ọ̀dà.
Ẹ̀ á sọ̀rọ̀ nípa oúnjẹ jíjẹ, a máa sọ nípa oúnjẹ ojú oorun. Kí ni àṣàlébù wà ń bẹ? Ọ̀pọ̀lọpọ̀ ti jẹun tí ò lákèésí, tó jẹ́ pé ó kàn bọ̀ kò tí kò rò pé oúnjẹ lásán ni.
Tí ò kákún.
Ààrẹ tó jẹ tó pọ̀ jẹun lójú oorun tó sì tún bá ara rẹ̀ nígbà tó jí tínú tó ń wú. Á tó dísàlẹ̀ kòkò nígbà tó bá padà wá bàbá.
Ọlọ́run ó fi sọ rẹ̀ sọ wa, inshallah.
Ẹ̀sìn bá ní kí àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wa.
Akí gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ káàkiri àgbáláyé, àti ẹ̀yin tẹ́ ń wò wá ni, àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wá ni, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùtẹ̀lé iléeṣẹ́ Otasansan rédíò and TV, pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ní ìdọ̀rẹ̀ kankan yín rú. Inshallah, Ọlọ́run ní jẹ́ àjọ fílẹ̀ ìsàsìmọ́ àtòjọ pàdé àtàláfíà. Adarí ètò náà, Ọlọ́run wọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, Ọlọ́run dákun dábọ̀ mọ́jọ́wọ́ tó tẹ̀ yín náà o.
Àmín.
Àpadà sí abójú ó bá yín.
Àmín.
Àfa olówó kéré, Ọlọ́run dákun dábọ̀, gíga gíga ńlẹ̀ dáwọ́ sánmọ̀ sánmọ̀ yìí ṣe ń tọ́wọ́ ẹ̀dá tó wọ́n ní ajá tí ń lóṣù pa òun lọ́mọ ìdààmú inú kọ́lọ́ ń jọ pa gbogbo àwọn ọ̀tá bá a ti fi orí fi ọmọọ̀sẹ̀ jẹ́ bẹ́ẹ̀ fún wa náà.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahi aliyyil azim.